Ó wá lọ sí Mínà ní ìjẹta.
Went to Mina.
Ó wá dé ní alẹ́ àná, ó dẹ̀ mú passport bọ̀ lóòótọ́.
Passport.
Ó dẹ̀ mú passport bọ̀.
Came out with the passport.
Gbogbo ẹ̀yin aṣíwájú Yorùbá, ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀.
And you are silent.
Ẹ dẹ̀ ní àmọ́ sẹ́rù ìṣó ẹ̀ rà rẹ̀ kú ni.
We should be
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mò ń bọ̀ o. Ẹ̀yin ìjọba wa, kò ní dáa fún yín. Tẹ́ ń dààmú Yorùbá, tẹ́ ń fìyà jẹ Yorùbá, ẹ̀ rà rẹ̀ kú ni. Ẹ má bínú, ó bẹ́ pè wá láàárọ̀ yìí.
There's a need to go.
Àìsàn lẹ́ẹ̀ fi parí ayé wọn. Ẹ̀yin ìjọba wa, tí ẹ bá wá nǹkan sí sọ, jẹ́ farabalẹ̀, mo ṣàwàdà. Nítorí bá yẹ kó o fi bínú, má fi ṣàwàdà.
Yes, sir.
Àwọn kan fẹ́ gba passport láti oṣù 4 nílẹ̀ Yorùbá bíbá yìí, wọn àrí passport gbà.
Some people take passport for 4 months. Yorùbá land. Do not get it.
Prince fẹ́ bá mi lọ Jerusalem.
Want to go to
Wọ́n wá ní passport rẹ̀ ti expire.
Passport is Told us today expired.
Wọ́n sọ fún wa ní ìjẹta pé passport rẹ̀ expire, pé kò ní lè lọ.
I will not be able to I want to go.
Mo dẹ̀ fẹ́ mú lọ. Toró ni mo pa ajá rẹ̀ jẹ nígbà tí mo fẹ́ ṣe Christmas ní 2012.
He's one that kill his dog. I want to do Christmas. In 2012.
Ebi ń pa mí.
When I was I said I'll take him to
Mo wá ní màá mú lọ. Wọ́n wá sọ pé àfi ká kọ́kọ́ dé Mínà náà.
Till we get to Mina.
Mínà pé àgbà lè dé, mo nírọ́ ni. Mo wá kó owó airport, mo wá kó owó travel fún. Mo ní mo fẹ́ gbàgbọ́ lóòótọ́.
I want to believe.
Mo wá kó owó fún Prince dá mọ́mí rẹ̀ tó ti bímọ. Passport yẹn ó ti mú fún yín. Ó wá lọ sí Mínà ní ìjẹta.
Went to Mina.
Ó wá dé ní alẹ́ àná, ó dẹ̀ mú passport bọ̀ lóòótọ́.
Passport.
Ó dẹ̀ mú passport bọ̀.
Came out with the passport.
Gbogbo ẹ̀yin aṣíwájú Yorùbá, ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀.
And you are silent.
Ẹ dẹ̀ ní àmọ́ sẹ́rù ìṣó ẹ̀ rà rẹ̀ kú ni.
We should be
Bẹ́ẹ̀ sòṣèlú mi bá sòṣèlú wa, ṣùgbọ́n tí mo rí lánàá yìí, inú mi bàjẹ́.
I'm not happy.
Àwọn ọmọ Yorùbá dẹ̀ miss travel
Yoruba are missing opportunities For 4 months.
láti oṣù 4. Wọ́n dẹ̀ ń wá sí Èkó mi báyìí, wọn ò dẹ̀ rí passport gbà.
They will not get passport.
Wọ́n dẹ̀ lọ sí Mínà lánàá.
To ordinary
Kìí ṣe nìkan, kìí ṣe ní méjì, kìí ṣe ní mẹ́ta, kìí ṣe ní mẹ́rin. Wọ́n dẹ̀ lọ sí Mínà lóòótọ́.
Travel to Mina.
Wọ́n dẹ̀ gba passport wá léèdè under 4 hours.
Wákàtí 4.
And you say we are in the same country.
Adéwálá wà nílùú kan náà.
Kẹ́yìn Yorùbá fi ṣe yín náà.
What that Yoruba has done?
Gbogbo ìjọba kíjọba tó bá débẹ̀ ń sìn, tí yóò bá fi ara tú Yorùbá, ara máa ní àwọn ìran rẹ̀ pa. Ìyà ń jẹ Yorùbá, mò ń sọ lẹ́nu yìí.
I'm talking about you. I'm speaking Yoruba right now.
Èmi ti jìyà rí, mo mọ nǹkan tí mò ń sọ.
I have suffered. I know what.
Wọ́n lọ lẹ́ẹ̀dẹ́.
Just today.
Wọ́n gba passport Nàìjíríà wá wá sí Èkó.
Get passport.
Ó wá di pé ẹ kọ́kọ́ lọ forí balẹ̀ lọ́nà kẹ́ ẹ tó ṣe anything.
And bow down before you do anything.
Èmi ò ní kó like mi.
I don't say you should like me.
Ṣùgbọ́n àwọn ọmọ ìyá mi ń jìyà.
But my own mother children are suffering.
A day, not even a week, not even a month, a day.
Ọjọ́ kan. Kì í ṣọ̀sẹ̀.
Wọ́n dẹ̀ mú pass, international passport bọ̀.
International passport.
Ìyàwó tèmi gángan fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ lókè báyìí, odidi oṣù kejì rèé, ó ẹsẹ̀ jáde níjẹ nígbà tí ariwo ṣe kí ni o, ariwo pọ̀ lọ́ ẹsẹ̀ jáde níjẹta pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó tá a ti ṣe kí ni o, tá a ti kólẹ̀ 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 kó tó lè jáde.
Before you can receive the passport.
And you say we are in the same country.
Ẹ̀dẹ̀ la wà nílùú kan náà.
Praise the Lord. Amen. Ẹ má jẹ́ ń lọ bẹ́ẹ̀.
Don't let me go there.
Ń sìn torí ó ti fẹ́ máa rú nù mí. Ìyà ń jẹ Yorùbá.
Yorùbá are suffering.
Yorùbá ń jẹ ìyà.
Yorùbá are suffering.
Yorùbá, I need the Messiah.
We need a Messiah.
I need the kí ni mo pè o? Yorùbá need the Messiah.
Yorùbá need a Messiah.
I need the àánú.
We need mercy.
I need the àwa de la ní àwọn èèyàn tí wọ́n lágbára jù.
We have people that are powerful.
The richest pastor is among us.
Àwa tó lọ olùṣọ́àgùtàn tó lówó
Ẹni tó lówó jù lágbàáyé ń sìn, ọmọ Yorùbá ní.
Yorùbá.
Pastor tó lókìkí jù lágbàáyé ń sìn, number one, number two, number three, Yorùbá níyìn. Ẹ dákun, kí ló ń ṣẹlẹ̀?
They speak out.
Ṣẹ́gun náà ló wá tó báyìí?
Is it cause?
Praise the Lord. Amen. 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 Ah, kí ló dé? Yọmi.
Sir.
Ẹ jẹ́ á gbàdúrà.
Praise the Lord. Nǹkan ṣe Yorùbá.
Something is wrong with Yorùbá.
Nǹkan ṣe kí ni mo lè nǹkan ṣe Yorùbá. Ààrẹ ń ṣe àníyí.
Nobody to
Praise the Lord. Ṣé ẹ ti rí prince àbí? Ó ti gbọ́ ọmọ lọ sùkúù. Ẹ bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Lórúkọ Jésù, ara àánú gbà. Ìjẹta ló lọ sí kíni o, ló lọ sí kí lórúkọ ibi tó lọ?
Mínà.
Mínà nílùú Babangida. Ẹ dé lu Babangida kẹ́ ẹ tó lè rí passport gbà easily.
To that place to get
Bàbá sọ gíga tó ti kákò sórí àga tí ò rí rìn mọ́.
The man that cannot
Sí bàbá Ọbásanjọ́ dẹ̀ laṣojú síbẹ̀ yẹn. Ẹ má bínú, bàbá Ọbásanjọ́ kan náà ń bu yín ni, ẹ ṣe wá dáadáa rárá.
Not doing
Ọ̀nà ọ̀tá gan ọ̀tí ẹ̀ dá, ẹ jájà fi yẹn lẹ̀. Ọ̀nà ọ̀tá gan ọ̀dá, ọ̀nà ọ̀tá gan ọ̀dá. Mo gbọ́ ọmọ lọ sùkúù lọ́nà ní lọ́nà àbẹ̀kọ́, ọ̀nà ọ̀tá gan ọ̀dá.
Sí gbogbo kọ́nà tó
Kò sí kankan lọ́dọ̀dà. Ayé yín ọ̀dá lójú yín. Ẹ má gbọ́ gbọ́njà kan jẹ́ orúkọ tó ń tọ́wù rẹ̀ rí ẹ̀jẹ̀. Ayé yín ọ̀dá lójú yín. Ìyà ń jẹ ọmọ Yorùbá kan.
Yorùbá are suffering.
Ìpọ́njú yìí ti pọ̀ jù.
Affliction.
Lẹ́ẹ̀dẹ́ wọ́n lọ sí Minna, wọ́n gba international passport bọ̀ léèdè.
Travel to International passport in a day.
O lè má like mi bíi pastor mi ni ọ like mi. Ìwọ kan secretary Ọlọ́run, àwọn wòlíì ni wọ́n máa sọ ohun Ọlọ́run jáde.
Prophets with the mind of God out.
Ta ló tún fẹ́ bọ́ bẹ̀rẹ̀ sí?
Who want to move there?
Ìyàwó lẹ tún fẹ́ fún Yorùbá?
What we cannot suffer. What do you Yorùbá?
Kí la ṣe tó tó bẹ́ẹ̀? Kí la ṣe?
What is it that we have done?
Kí la ṣe?
What is it that we have done?
Kí lè ṣe wa?
What's our sin?
Ẹ wo ìpọ́njú ṣe mú àwọn ọmọ.
Look at
Ẹ wo àwọn èèyàn ṣe ń sunkún báńkì nítorí ₦1,000.
Just 1,000.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi 2,000. Ìyá yẹn sì ń sun ẹkún pé "Ah, kí la ṣe?"
The man is crying. What is that we have done?
Àwọn èèyàn dé hospital, doctor ló ń lè treat wọn.
Cannot treat you.
Kò sí cash, kò sí kankan. Kí la ṣe?
What is that we have done?
Praise the Lord. Kí ọmọ Yorùbá ṣe?
What is